Still on justice for Mohbad, my beautiful and amazing people, hey hey, make una come out o, make una come hear matter. Ever since this whole justice for Mohbad started, una know talk say Wunmi Cynthia Adebanjo and people wey dey around talk say CCTV camera no dey work. Even Iyabo Ojo talk say Mohbad camera for inside the room no dey work. Say and Mohbad kpai for inside house. Na now Karimo, Wunmi elder sister, don come out o, don come talk concerning the CCTV camera. Hey hey, wonders dey say e shall never end o, my people. Make una come o, make una come hear matter. Why they dey hide the CCTV camera footage? Why they no wan make e expose? Because they know say that camera, a lot dey inside if only they discover am. My people, make I no take much of una time, make una come hear this matter wey una never hear before. This is so deep, my people. But before then, I still remember una humble girl Ricky Still dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Footage of the areas and surroundings that led of the road that led to Mohbad's house. I'm not talking about the federal, the main road though. I'm not talking about that though. Starting from the entrance, the first two gates, gate 1, gate 2, gate 3, ó dàpọ̀ wẹ̀yìn ló wà. Ìwákùwà gan là ń wá nǹkan tó sọnù. Tẹ́ ẹ bá lè wù lọ gba ti gate 3 yẹn, ọ̀nà mẹ́ta ló, ẹnu ọ̀nà mẹ́ta ló lead sílé Mohbad. The first gate, the second gate, bí mọ́tò ẹ̀ ṣe gbé mú wọlé. I need the footage yẹn now. Ìgbà tó tún jáde, mọ́tò tọ́nà fi gbé lọ sí hospital, tó bá jẹ́ tòótọ́ lọ gbé lọ sí hospital, a fẹ́ mọ mọ́tò tó gbé lọ. Ṣé mọ́tò tí Mohbad ní àbí ti neighbor? We want to see everything. You are a son. I believe you know better. I'm kind of worried at this point. Sanshitu, I'm kind of worried. Mo mọ̀ pé ẹni tó rán níṣẹ́ là ń bẹ̀rù, but why are you okay? What, maybe your client is not thinking in that direction, but as his son, I expect you to advise him or to make a suggestion pé, ah, bàbá, ẹ ṣe jẹ́ ká tún lọ gba CCTV kó lórí burúkú ìtẹ̀yẹ fi 3 seconds kó gbá gbogbo èèyàn. Ah, tẹ bá lọ, tẹ bá bí management tó bá fún yín any right láti sue wọn, because there are CCTV footage around this area. Ibi tí mo gbé fún bíi 2 months ni ó wà káàkiri, tó tóbi gan pàápàá, tó tóbi, tó drop wálẹ̀ báyìí. CCTV wà ní gbogbo bẹ̀ yẹn. Ẹ lọ gbà náà, kí ló ṣẹlẹ̀ gangan? Tí bàbá Mohbad ò bá ronú lọ síbẹ̀, ẹ̀yin bá wa enlighten bàbá Mohbad now. I'm not saying I didn't believe in toxicology. I'm not saying that. But I feel like that is not enough. Tó bá ṣe jókòó nu fọ́tò ló ṣe máa bára ẹ̀. Tá bá ní toxicology lẹ́gbẹ̀ẹ́, okay, hallelujah. That aside, tá bá tún ní CCTV footage, tá ní ti premises ká tó délé Mohbad. Kò léwọ̀ náà, kò bògùn jẹ́. Tẹ́ bá tún wá gbà yẹn tán, onílé àárín méjì nílé Mohbad wà, onílé apá ọ̀tún, onílé apá òsì, tílé Mohbad wà láàrin méjì. Tẹ́ bá tún gbé súnmọ́ àwọn yẹn náà, tẹ́ bẹ̀ wọ́n, tẹ́ gba CCTV footage wọn, kó má pọ̀ jù kẹ́ kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Èwo ní gbogbo wèrè tọ́wọ́n ilé ń ṣe láti bí ọdún 2? Sanshitu, ẹ ṣe bá wa ronú lọ síbẹ̀, kẹ́yìn náà ro tàbíàmọ̀, kẹ́ ẹ ro tàbíàmọ̀. Ẹ má jẹ́ káwọn oníyanjú kọ́ tepo sálà yìí. What I'm saying right now kò pọ̀ ju ẹnu mi lọ. It's a request, and I believe a lot of people out there. That is exactly, I know some people are reasoning the same way I'm reasoning right now. Let's forget about Yomi shenanigans. Eṣíkèṣí eṣíkèṣí, ẹ̀yin àti ẹ̀yin àtẹ̀yin àwọn tó gbéṣẹ́ fún yín, eṣíkèṣí yín pẹ́ lórí mi ni Yomi ṣe bá yín bẹ̀ náà. Tó bá jẹ́ bàbá Mohbad ní ò fẹ́ kẹ́ ṣiṣẹ́ yín, let us know so that a ní máa wò pé how can we employ a son and we are not seeing what we are still we I shouldn't be in this situation to be Telling you pé what are you doing about the CCTV footage? Let's channel our energy towards that. Bí ẹ̀yin tẹ́ bá ní kórìíra mi, tẹ́ sì kórìíra mi náà, tẹ́ dẹ̀ tún sì nífẹ̀ẹ́ mi, ẹ lọ máa bi Sanshitu, ẹ béèrè lọ́wọ́ Sanshitu pé báwo lẹ ṣe fẹ́ rí CCTV footage ti premises tẹnu náà látẹnu náà gate. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá dẹnu lọ gate Mohbad, tí wọn bá fẹ́ kẹ́ wọlé, ẹ̀ ní wọlé. Tẹ́ ẹ̀ bá ní pass lọ́wọ́, ẹ̀ ní wọlé. Tẹ́ ẹ bá wá ní pass, ẹ máa pe ẹni tẹ́ ẹ fẹ́ lọ bá. Ẹni tẹ́ ẹ fẹ́ lọ bá ló máa ṣẹ̀ wá pe ẹnu gate, lọ́ máa ní kẹ́ wọlé, níbi tí security yẹn tight do tó tight dé. Gbogbo bẹ̀ yẹn dẹ̀ ní CCTV wà. You have every right under the law, Sanshitu and Baba Mohbad. You two have, Baba Mohbad, Sanshitu as a son, under the law, you have every right to request for CCTV footage. Bó ṣe wọlé, kò bá jẹ́ ní ọ̀nà kínní ló gbà wọlé, kò bá jẹ́ ní ọ̀nà kejì ló gbà wọlé, ẹ ní every right under the law. Do you know why you have every right? Because a life was lost. Kán jalè gan, kán lọ jalè níbẹ̀ yẹn, ṣé wọn ò ní provide the CCTV footage ni? Tó bá jẹ́ pé olè lọ́jà, kó má jẹ́ mi ló bọ́, ṣé àwọn ọlọ́pàá ò ní béèrè fún CCTV footage ni? Ẹ̀mí ló bọ̀ now. So you have the right, sir, under the law. And Baba Mohbad, ẹ̀yin gan ní right as the father of the deceased. You have every right pé sẹ́ mo fẹ́, ẹ fẹ́ mọ̀kú tó pọ̀ ọmọ yín látàrí ẹ̀, ẹ fún wa ní backup storage yín. Tó bá wá sọ pé ha, ó pọ̀ o, nǹkan tó máa cover pọ̀, bó ṣe máa gbé jáde. Èmi ti sọ lánàá, èmi yìí o, máa donate ₦2 million tó bá pọ̀ débẹ̀. I will donate ₦2 million cash. Mo dẹ̀ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan náà, wọ́n máa donate owó tó máa gbé jáde. You don't have to bring it to social media. I'm not interested in it. Ẹ play ẹ ní court now. Nígbà tó ṣàṣe toxicology fún Mohbad tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, bó ṣe ń kun ara Mohbad, wọ́n ṣà play ẹ ní court. Àwọn tó lọ court rí now. As a matter of fact, wọ́n ní bàbá Mohbad sá jáde ní at some point. Okay, tẹ́ bá ti retrieve ẹ̀ tán, I'm not interested. I don't want to see it. Give it, present it to the judge. Let the judge play it out. Kí gbogbo suspect náà rí everything tó ṣẹlẹ̀, kí gbogbo ọmọ Nàìjíríà náà rí. Then we will get the hell out of this rubbish that everybody ń ṣe. Wọ́n á lọ sin ọmọ ọlọ́mọ, wọ́n á get justice. Ah, toxicology gbogbo ẹ̀ náà, ṣé máa ń kíní kọ́ náà ni? Kò ń ṣe èèyàn ló máa ṣe toxicology ni. I'm not saying pé ẹni tó ṣe toxicology ò perfect, but errors happened. There are things they call medical error. I'm going to say it this way. I'm not saying the person in charge of the toxicology is not perfect. I'm not saying he's not an expert. Even in the operation room, eh? In the operation room, surgeons make mistakes. Errors happened. So, tá bá ní toxicology lẹ́gbẹ̀ẹ́, mi ì fẹ́ ká gbé gbogbo ìgbàgbọ́ wa nìkan lé toxicology. Tó bá ṣe jókòó, kí n jókòó nsìnyí, kí n jókòó báyìí, kán wá yà mí, kán yà mí fọ́tò, àbí kán ṣe fídíò mi, kán wá fi wọ̀n mí, kí n wá ní AI ni. Tó bá ṣe jókòó nu fọ́tò ló ṣe máa bára ẹ ló dífá fún. Tá a bá rí CCTV footage, date máa wà ń bẹ̀, time máa wà ń bẹ̀, ọjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kódà kó jẹ́ black and white gan, á sì gbé wa débẹ̀. Kódà gan, a fẹ́ mọ iyàrá tó lóògbé wọ̀ gbẹ̀yìn kó tó jáde láyé. Bó jẹ́ yàrá Liam ló wọ̀ gbẹ̀yìn, CCTV footage máa fi wọ̀n wá. Iyàrá tó ń sùn nìkan ni kò ní síbẹ̀ torí privacy. Ọ̀n ṣáà lè fi síbẹ̀ kán máa wo bọ́n òun àtìyàwó ẹ̀ ṣe ń bára wọn sùn. Iyàrá téèyàn ń sùn nìkan, bedroom ni ò ní sí privacy. And I've been in the house. I saw those CCTV. I saw them. I saw them. So now the one in the house has been damaged. Use your office. Use that hard-earned money tí public donates. We have every right, every fucking right, every motherfucking right to ask you, Sanshitu, to use your office to request For CCTV footage, the backup of the CCTV footage from the person that Mohbad rented his house or bought his house from, either of the two. And we have every right to ask you, to ask the management estate, gbogbo estate, gbogbo ilé tọ́kọ́ síbẹ̀, àwọn tó wà ní estate yẹn, mo mọ̀ pé body ni wọ́n. You have every right, and we also have every right for you to approach the management pé CCTV tó wà ní gbogbo premises yẹn, CCTV wà ládùúgbò yẹn, tẹ bá ṣe ń wọ close kọ̀ọ̀kan, CCTV wà bẹ́ẹ̀. Ó ẹ mọ àwọn CCTV tó máa ń tóbi, tó máa ń gùn wálẹ̀ yẹn, tó tóbi, tó gùn wálẹ̀. Èmi fojú ara mi rí, CCTV wà ní gbogbo premises yẹn. Kódà gan, bá àti ẹ̀rọ ojú Mohbad, àṣàrí mọ́tò Mohbad bó ṣe wọlé, plate number ẹ̀ á rí bó ṣe jáde. A fẹ́ mọ time tó wọlé gbẹ̀yìn, a fẹ́ mọ time tó jáde. As a matter of fact, tẹ́ bá tún gbé jáde tán, àwọn kan tún ṣì wà tó jẹ́ pé wọ́n máa zoom ẹ̀. Tí ò bá clear, wọ́n máa zoom ẹ̀ báyìí tó máa tún fi fún wa clearer picture. Owó ló máa jẹ. Èmi ti volunteer 2 million lọ́wọ́ ara mi. Gbogbo owó tẹ́ bá fẹ́ náà, èmi ti volunteer 2 million. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa dáwó. This is not about Yomi again. Now it is about Sanshitu and Baba Mohbad. I'm not even mentioning Mr. Muiwa. Sanshitu and Baba Mohbad. How do we get the CCTV footage, the backup? Mò ń sọ, mò ń là. How are we going to get the backup from the owner of Mohbad's house? Backup ni mo pè o, kò ń ṣe tinú ilé Mohbad gangan o, kò dẹ̀ ń ṣe ti neighbor o. We don't have any right to go and be disturbing neighbor. Àwọn tó ní ilé gangan, ẹni tó ní ilé, a máa gba backup lọ́wọ́ ẹ̀. Àwọn tó wà ní àdúgbò, tó ní àdúgbò, á nídìí tiwọn náà. Tó bá wá jẹ́ pé ẹ ti approach wọn, tó bá yẹ pé ẹ ti approach wọn, wọn ò fún yín, ẹ jẹ́ ká mọ̀, ká pariwo wọn síta. A kò ń ṣariwo nìkan la máa wá pa. If you ask them for it and they turn you down, then you have the right to petition them. You have the right to petition them, because èmi ò sọ pé toxicology ò lè sọ kú tó pa Mohbad o. I feel like toxicology is not 100% enough. Yeah, it is not 100% enough. Ẹ mọ̀dí tí ò fi wà 100% enough. Tó bá yẹ pé toxicology wà 100% enough ni, there will be no need for second toxicology. Mi ì dẹ̀ fẹ́ ṣe justice for Mohbad, mo ti ń wọnú ẹ̀ lọ báyìí sìn. Ṣé mọ̀ pé toxicology tí gbogbo wa gbójúlé ń sìn, tá a náà fẹ́ wá kà fún wa, ṣé mọ̀ pé àwọn ìjọba ti ṣe kan tẹ́lẹ̀? Ṣé mọ̀ pé because error ọkọ̀ wọn ò get the conclusion la ṣe lọ ṣe second one? So ṣé the same toxicology tó ṣe tí wọ́n get the conclusion tó dífá fún wa tá a fi lọ ṣe second one, ṣé yẹn la second one yẹn náà la tún wá fẹ́ trust 100%? A máa mú toxicology yẹn alongside la máa fi ṣe. Èmi sì ń sọ ṣe sẹ́ àà ó súnmọ́ original, ó jìnnà sí AI. Baba Mohbad and Sanshitu, we the public, or maybe some of the public, want the CCTV backup of Mohbad's house from the owner of Mohbad's house. We also want CCTV backup of the Mohbad premises of Mohbad's house, láti ẹnu gate, first gate, second gate. A fẹ́ rí àwọn tó wà ní duty, ẹni tó staff tó ṣí gate fún Mohbad lóru ńgbà tó dé látẹnu láti ibi iṣẹ́. Ó gbọ́dọ̀ àà ṣe bọ́n ṣí gate fún ni. Àwọn staff, uniform wọn máa ń wọ blue blue, ṣòkòtò navy blue ló máa ń wọ̀, colour blue tó máa ń wọ̀ rè. Ẹ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo ń sọ. Uniform blue eléyìí ló máa wọ̀ sórí ẹ̀, wọ́n á dẹ̀ wọ ṣòkòtò navy blue, ìgbà míì wọ́n á wọ white. Mo mọ̀ nǹkan tí wọ́n dẹ̀ máa ń dé fìlà. I know what I'm saying. So èèyàn tó ṣí géètì fún Mohbad nígbà tó dé láti show, ó máa yọ nínú footage now. Gbogbo ìgbà tí Mohbad tún jáde, each staff tẹ́ ẹ gbà sẹ́nu gate, ẹnu gate tiyín tí management gbà, wọ́n máa yọ gbogbo bó ṣe ń wọlé tó ń jáde. Àwọn tó ń ṣí gate fún náà, àwọn náà máa yọnu CCTV. So a ronú lọ síbẹ̀ yẹn, a béèrè the right thing tó yẹ ká béèrè. À ń rojọ́ wèrè, ẹ̀ ń jàjẹ́ orí burúkú kiri, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá lẹ̀ ń wá justice. Jòsí wọlọ́n ló ń wá justice. I've thrown out the question to you, Sanshitu and Baba Mohbad. You have every right lábẹ́ òfin. Ẹ̀mí bọ́, ẹ̀mí ló bọ́ ẹni. Then ẹni tó pa management àti ilé yẹn papọ̀, òun ni Mohbad, kò dẹ̀ sí mọ́. So ń sìn yìí, Baba Mohbad, I need the footage. Àṣànà gan ó ní every right láti béèrè footage yẹn, ṣùgbọ́n ẹ má yẹ ká lọ sọ́dọ̀ Àṣànà. Ẹ̀yin àti Sanshitu, at least we paid. Àfi tẹ́ ẹ bá sanwó fún Sanshitu ní kẹjẹ́ ká mọ̀. The public paid Sanshitu. We paid him. He was paid with public money, not your own money o, Baba Mohbad, not your own money o. Sanshitu was paid with public money. So the public, some of the public, I'm not going to generalize it, the public, some of the public would like Sanshitu to please, you can say I'm saying please, to please use his office, his power, his seal, seal wọn, kàn jọ, kàn fi béèrè gbogbo CCTV àdúgbò yẹn. Kò sí bó ṣe lè pọ̀ tó, a máa dáwó ẹ̀, a máa dá owó ẹ̀. Èmi ti pledge ₦2 million. Tówó yẹn bá pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, mo lè sọ di 3 million. Iṣẹ́ la máa fà ká tó fa iṣẹ́ ẹjọ́ wò, ká tó fa iṣẹ́ ọjọ́ 2 sọ́jọ́ 3, 3 million á pé àtúnṣẹ́kù. A nídìí ẹ̀. Ó yẹ ẹ̀yin tèmi, ẹ sọ̀rọ̀. Ẹ ṣorí burúkú kiri, mo kàn ń wo gbogbo yín láti jọ yìí. Eṣin kéṣin ẹ pẹ́ lórí mi lè ṣi kéṣin Yọ̀mí ṣe bá yín.
Nǹkan tẹ̀sán yẹn pátápátá.
Ẹ pẹ́ lórí mi lè ṣi kéṣin Yọ̀mí ṣe bá yín.
Èèyàn kan kí yín nísàlẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀. Èèyàn kan kí yín nísàlẹ̀, ó dà pé lára àwọn lovers yín ni so.
Ẹ lọ ṣe nǹkan tó ní ẹ ṣe, kẹyẹ ṣe pè fún ẹni tí ó ṣẹ̀yìn, kẹyẹ ṣe pè fáwọn ọmọ yín. Kẹrò
Kẹyẹ fi mo ṣe, kẹyẹ fi Mohbad ṣe business center kiri, kẹyẹ
kẹyẹ ṣe pè fún generation yín, kẹrò bóyá Mohbad ẹ Kàrímọ́ lẹ̀ ń ṣépè fún, ẹ ṣépè fún Kàrímọ́, àwọn generations yín lẹ̀ ń ṣépè fún.
Ó ti pọ̀ jù. Ah.
Ẹgbà odidi SAN, ẹ ń waste SAN, ẹ ń waste SAN. SAN kàn ń tẹ̀lé yín lọ corona, wọ́n ṣe kiri. Ẹ jẹ́ kí màá yẹn gan lo gbogbo agbára wọn tán. Ẹ ń waste wọn, ẹ ń waste ọ́fíìsì wọn. Kàn béèrè, kàn sọ pé kò sí lásán, then you should petition them. Torí ok, ẹ jẹ́ kí n bí yín question kankan. Torí kí ni backup ṣe wà? Ṣèbí torí tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ni. Torí kí ni CCTV ṣe wà in the first place? Ah, má àwẹ̀, má parọ́ o. Ìwọ ló wà nù fọ́tò yìí, ìwọ rèé o. Irọ́ ló ń pa. Ọ̀yà, ṣé ìwọ kọ́ lélẹ̀? Ọwọ́ everybody máa bọ́ ni now. Kí ló wá dé láti jọjọ́ yìí? Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Ẹni tó kú ní tiẹ̀ gbé ṣá. Ọlọ́run, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Sọ fún mi kémi fẹ́ bá yín dá sọ̀rọ̀ ọ̀rọ̀ yamayama ní Yorùbá sọ. Tí Yomi bá ń wá 3 seconds, kí ẹ̀yin náà lọ gba backup now. Tí ò bá wá sí ẹ̀hẹ́n, ká wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n tiẹ̀ ṣe máa ní kò sí, wọ́n ṣe máa ní kò sí. Ẹ ṣe yẹn, a gbọ́ pé ti lọ bá management, management ni ò fún yín. Ẹ wá ń ṣẹlẹ́yà kiri, ẹ ń jàjà òṣì. Bàbá náà bọ́ta wá ganu, á máa dájà lé, á máa ṣe fracas. Ẹ wá náà ń wá justice, ẹ ń wá justice. Regret kan tí mo sì máa ń ní láyé mi ni pé mi ò mọ ọmọ yẹn kí n tó kó tó kú. Mi close mọ́ kó tó kú. Aláì, kò ní kú, kò ní kú. Nígbà tí wàhálà ti ṣẹlẹ̀, tọ́lọ́ndẹ̀ ti ń gbàdúrà ẹ̀, wàá fi ìlú yẹn lẹ̀. Ó jẹ́ Kẹ́nyà ń bẹ̀ yẹn, wàá kọ́kọ́ lọ forí pamọ́ síbẹ̀ náà. Bó jẹ́ Ghana, wàá kọ́kọ́ forí pamọ́ síbẹ̀ náà. Láti bẹ̀, wàá ṣèwé wà cross. Ó kàn ṣe example ni. Wàá fi Naija lẹ̀, Wọ́n ń lù ẹ́ kiri, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kẹ́ tó fúnra yín lóyún débi tẹ́ máa bímọ gbà bí kẹ́ tó plan wedding tẹ́ plan, wàá yá dànù. Wàá dá Amẹ́ríkà tó ráyè wọlé sí Amẹ́ríkà, wàá lọ sí musical school. Musical school tó wà lọ́ti máa bẹ́ẹ̀ wá tó ń ṣetán ní musical school báyìí, wọ́n máa bẹ́ẹ̀ wá àwọn tó máa bá kọrin, tẹ́jọ́ máa collab. God bless America. O ti good tẹ́lẹ̀, o ti good. Wàá wọlé sí America, you go back, you go to musical school. Musical school ló máa lọ. Tó bá máa ṣe tán kán tó fún ẹ certificate báyìí, àwọn tó máa tó tẹjọ máa kọrin tó jẹ́ olórin lamẹ́ríkà ń bí báyìí, wọ́n máa link ẹ up. Management gan, àwọn tó máa manage ẹ gan máa bẹ́ẹ̀ ni, wọ́n máa bẹ́ẹ̀ ni tó good bẹ́ẹ̀ yẹn. Ah, practical tó bá máa ṣe ní school gan, ní musical school ẹ lásán, practical tó fẹ́ ṣe gan, àwọn tó máa link up pẹ̀lú ẹ̀ gan, tẹjọ máa ṣe practical papọ̀, àwọn tó jẹ́ pé wọ́n gan tó bá wà Naija ò lè bá wọn pàdé. Wàá kọ́kọ́ blow débi tọ́wọ́n Àṣàkẹ́ gbogbo wọn yẹn blow dé kó tó bá wọn pàdé. Ọ̀fẹ́ ọ̀fẹ́ ló máa approach wọn lọ́wọ́n school ẹ̀ máa lọ́ máa link ẹ pẹ̀lú wọn, because it's a musical school and they have their connect. Wọ́n ní connect. Ó sì máa wà ní school. I'm talking about Mohbad. Ó máa wà ní school báyìí, ó dẹ̀ ti máa meet pẹ̀lú àwọn top American musicians níbí báyìí. I'm saying the facts. I'm saying the facts. By the time tó bá máa ṣe tán báyìí, management máa bẹ̀ ní, àwọn tó máa manage ẹ̀ máa bẹ̀ ni. You just need to do one show here for them to know you. Kó tó ṣe tán school gan, wàá ti máa gba hall, wàá ti máa ṣe show káàkiri. Àwọn tí Naija gan ló máa bẹ̀ pé táwọn bá wá sí Amẹ́ríkà, àwọn fẹ́ collab pẹ̀lú ẹ̀. Tó jẹ́ àwọn local, àwọn oníjẹkújẹ ló lọ bá tò. That's the only thing tó ń ṣe mí o, ló ṣe máa tún jẹ́ kí n break down gbà mí pé, ah, it could have been evitable, honestly. Ẹ wò, ẹ jẹ́ kí n dákẹ́ jàre. Ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Mummy ọ̀rẹ́, Mummy J, in fact, nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tó.
Ṣé sanitizer bí iṣẹ́ ló ń ṣọwọ́ mi báyìí? Dàbí sanitizer ni. Ah. Ó yẹ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. Why is everybody muting? Àbí ṣá máa stream ní? Ṣé ká stream? Èmi ti sọ tèmi o. Ibi bẹ́mi ṣe, ibi tèmi tún rò ó sí lọ nìyẹn o, because mi ò gbẹ́nu sí i. Ẹ sanitizer yẹn ni ọwọ́ mi dẹ̀ ṣe kákákáká. Mo ṣàmọ̀ pé tí bá ti fọwọ́ tán báyìí ní ibi iṣẹ́ ló máa ń rí bẹ́ẹ̀. Wọ́n ń wáyàn, wọn ò ráwọn èèyàn,